Ní orúkọ Ọlọ́run Ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ni mo fi ń kí gbogbo ilé lápapọ̀ ní orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè ìlú mi àtàtà, ìlú abínibí, ìlú tí ìwà àtàṣà àtẹ̀yà àti gbogbo wa lápapọ̀ tá a fi gbogbo nǹkan tí da tó da tó da tá a fi jọra wa. Mo kí wa kú iṣẹ́ o. Mo kí ìyá wa àgbà, ìyá wa Mua, Madam Modúpẹ́ Ọlánìní, Onítìrí, Aya Abíọ́lá, ìyá wa àtàtà, ìyá wa tòótọ́, mo kí yín o. Ẹ rí níbi tí ìyá wa yìí ti ń làkàkà láti pé ká bọ́ lóko ẹrú, pé kí làwọn kan, àwọn jẹgúdújẹrá kan, àwọn tó ń gbìyànjú láti ṣe ìkówójọ, láti fi sòkú ìyá ìyá wọn, ìyá ńlá ìyá wọn tó kú, ìyá ńlá ìyá wọn tí ò ní mérí bọ́. Àwọn tó ń gbìyànjú láti sìnkú. Ẹ dákun, sókú lọ́kàn. Ẹ rí, ìyà ò tó yà, àfàdá pakún, ikún sálọ, àdá tún sọnù. A sì wá ń dunra wa nú. Pé Ọlọ́run ò dùn wá nú, a tún ń dunra wa nú. Kí ni mú wa wú lérí?